All right, my people, welcome back onto this channel. My people, many things are unfolding right now as we speak, and then with the way the whole issue is going right now, we need to be very prayerful because right now there have been some kind of distraction. Yes, some kind of distractions, and then as it is right now, this set of people who are actually coming out under Iba Gani Adams, well, we will say right now that no, they are trying to cause some kind of distraction. The major goal has been no, the agitation of Yoruba nation, of which every one of us have been so supportive of. Well, with what is going on right now, that no, we have to call ourselves to order. It's a thing that should not continue. Yes, majority of people know the genuine people who are actually facing this squarely, who are actually fighting for the actualization of Yoruba nation. We know them. And then as it is right now, there is a form of distraction right now. And then with what is being gathered right now, there is somebody right now called Ojebode. He's been so supportive of Iba Gani Adams. Well, and then right now, Are Almoruf on this one is now coming out to say it squarely. No, before now, he had not been able to raise any issue or any cause on Iba Gani Adams. But with what we have right now, well, if care is not taken, this Oduduwa nation that everyone is talking about might not be actualized. And in order to put a stop into this drama of distractions, I think there are some set of people that actually need to be talked to. And then I think I see this set of people as people who are actually after their own political gains. We have to say it the way it is because we are not happy with the situation on ground. All right, and then my people, meanwhile, let me just release this audio because Are Almoruf had been able to speak at length, and then as it stands right now, we already know the people that are for the Yoruba Oduduwa Nation agitation. Yes, and then that's just it. All right, my people, meanwhile, just listen to this and you will understand what we are talking about. All right, listen.
A wà ń lo òyìnbó mi pé bóyá àmọ́ tó ń lọ bọ̀, máa jẹ́ kẹ́yìn Yorùbá, máa jẹ́ kẹ́ listen. Ọmọ mi ni, kò mọ̀ pé ọmọ mi lòún jẹ́ bọ̀. Máa fún lésì díẹ̀. Tí bá fún lésì díẹ̀, máa wá dúró dé bóyá ó máa ṣẹ̀ṣẹ̀ wá pé ọ̀gá ẹ̀, because ẹ̀yin èèyàn mi dẹ́ ń tẹ̀lé mi, ẹ jọ̀ọ́, ṣé nínú show tí mo ṣe ní ọjọ́ Monday, ṣé mo bú Ààrẹ Ọ̀nà Kakanfò àbí mi ò ní jẹ́ kí àwọn èèyàn kan sọ opinion wọn? David Hamilton, I will disappoint you for the first time. Akọgun, I will disappoint you for the first time. I repeat, David Hamilton ní London, I will disappoint you for the first time. Ṣé rí, tó bá jẹ́ obìnrin ló bá mi ṣe tó ṣe yìí ni, mo kàn máa fún lésì títí ní màá jẹ́ kó mọ̀ pé mi ò róbìnrin fín. Ìtorí ẹ̀ lọ́lá mi ṣe ń ga bọ̀ pé ó wá jẹ́ ọkùnrin, ó tún wá jẹ́ boy mi. Ó dà pé irùngbọ̀n yìí ò jẹ́ kó tiẹ̀ wà, kò jẹ́ kó tiẹ̀ mọ ẹni tí ààrẹ ń jẹ́, kò jẹ́ kó mọ̀ mí. Màá play ọkọ̀ fún ẹ̀yin ọmọ kóòtù òjìrè kẹ́ tó blame mi. Màá play nǹkan kan fún yín. Ẹ wá rí ibi tó ti ṣépè fún bàbá ńlá kú ẹ̀. Màá ní sùúrù, màá fi nǹkan kan yé lẹ́nìí wípé àjùra wa lọ. Ọ̀rọ̀ pé wà lóyìnbó kọ́ lélẹ̀, àbí àáfàá kan, àbí mo ṣe kinní kan, àbí mo ń lọ lé kéw, àbí mo gbẹ̀sìn Islam, ó kọ́ lélẹ̀. But mo fẹ́ kẹ́ listen. Tẹ́ bá wá listen tán, ẹ mo wá fẹ́ kẹ́ dá mi lẹ́bi ẹnikẹ́ni. Kazeem, God bless you. Fúnmiláyọ̀, níbo lẹ ti rí tí mo ti bú ààrẹ nínú ọjọ́ Monday tí màá fi dárúkọ mi? Èmi ti fẹjọ́ ẹ̀sùn àwọn tó jù lọ. Mo dẹ̀ pe David Hamilton nítorí pé àwọn máa ń bá ààrẹ sọ̀rọ̀ bọ́ lọ́wọ́ yìí. Tó bá lọ wá, èmi ò ṣe dára o, èmi ò ṣe dára. Kí ni mo sọ? Èmi ò ṣe dára o. Ààrẹ Almaroof lèmi jẹ́ bọ̀, má jẹ́ kẹ́ gbọ́.
Ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, gbígbó ojúmọ́ wò yín là ìrìnkò yọ̀wọ̀ làdé lọ́wọ́. Mo kí ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, mo kí ẹ̀yin ọmọ Yorùbá original, mo kí ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ jẹ́ ọmọ ọkọ tẹ́ ẹ sọ̀rọ̀ àlẹ́ Yorùbá. Mo kí pé àdúrà yẹn gbà yóò yẹ kalẹ̀.
Ọkọ ní ìlú Èkó tẹ́jọ́ ọmọ Yorùbá gidi tẹ́ sọ máa lè. Tẹ́lẹ̀ jọ ọmọ Yorùbá gidi ní ilẹ̀ Nàìjíríà tẹ́ kì í sọ máa lè. Mo kí yín, mo kí yín, mo kí yín lẹ́ẹ̀mẹ́ta pé gbogbo orí ayọ̀ yín lọ́rọ̀ dé báyìí. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tàbí ìrọ́gbọ́n alátakò ní iṣẹ́ yìí. Ìrọ́gbọ́n alátakò ní ìlú ìrọ́gbọ́n alátakò.
Ẹ má gbọ́ o.
Ìrọ́gbọ́n alátakò bíi ti dáná o. Ìrọ́gbọ́n alátakò bíi ti dáná o. Ìrọ́gbọ́n alátakò bíi táwí kọ́kọ́. Ìrọ́gbọ́n alátakò bíi táwí kọ́kọ́. Ìrọ́gbọ́n alátakò bíi ti àjọrú.
Ṣé ẹ gbọ́ orúkọ mi? Ṣé ẹ gbọ́? Ìyálà ìyá ẹ, ayé ìyá ò ní da. Hey! Ọ̀jẹ̀bísí lẹ́nu ẹ sẹ́mi ààrẹ, o ti kọjá ìyẹn tán. Ọ̀jẹ̀bísí, o ò mọ̀ mí, Dágunró, o ò mọ̀ mí, o ti kọjá ìyẹ. Nítorí o sọ yẹn gan kò gba ẹnu ààrẹ bọ̀ wá gbọ́ ọ̀rọ̀ ẹlẹ́nìí sórí wọn ní iṣu ọmọ ló máa ń dọ́wọ́ mi ní pepo bọ̀ ìwọ̀nba tí máa fún ẹ lẹ́nìí wàá mọ irú èèyàn tí mo jẹ́. Àwa ò ń ṣe àwa táwa bá fẹ́ ṣe Odùduwà, àwa fẹ́ ṣe tán. Àfẹ́ ẹ bá mi ṣí àkíní yìí torí ibi tá à ń papọ̀ yìí, ó ti wá di, ó ti get started. Wọ́n rò pé táwọn bá ń ta sí wa, àní rí ọ̀rọ̀ Yorùbá Nation sí àbá máa stop. Wọ́n fẹ́ lo politics fún wa kò ní wọlé. Ẹ má gbọ́ lọ o.
Wọ́n ń gbọ́ ọ̀rọ̀ mi tó ń tẹ́tí tó ń gbọ́ àlàyé mi tí èmi àti dọ́kọ̀ lọ́dàkúrọ́ àsọ̀rọ̀ fi dàrọ̀.
Orúkọ ẹ̀kọ́ nìyẹn, ìwọ wèrè.
Tó o bá gbọ́ dáadáa, aládùn àti máa ṣe ọmọ wọn náà. Tó o bá jẹ́ ọmọ àlẹ́ Yorùbá, tó o bá ní ọ̀rọ̀ tí mo sọ kí n sọ̀rọ̀, ègbé rẹ̀ yóò mú ọ náà. Ègbé rẹ̀ yóò mú ọ. Torí pé kí ni gbogbo ojú tó wọ́n tó ń gbọ́ mi. Ẹ bá jẹ́ ojú ọmọ Yorùbá, ẹ̀rá jẹjẹ, ẹ̀rá jẹmu, ẹ̀rá jẹná, ẹ̀rá jẹlò, ajé owó kì í pọ́nlọ́pọ̀, ajé owó kì í pọ́nlọ́pọ̀, ajé owó lè pẹ́ yìí. Ojú ajé ò lè pẹ́ yìí o. Lọ́wọ́ yìí wọ́n
Ìwọ̀nba náà ni mo fẹ́ kẹ́ gbọ́ ní o.
Gbogbo kí n tẹ́ ti sọ̀rọ̀ ajé nínú ètò Nàìjíríà báyìí, lọ́jọ́ bá ti mọ ìyá jẹ.
Dáa lọ́rọ̀ pa wọn bá wí.
Ẹ wà ní ìwà kékeré bí ọwọ́. Owó náà kì í ṣe ní ayé ọkọ̀ ọ̀gbẹ́ tí tó ń gbọ́ mi.
Ẹ má bẹ̀ mí, ẹ jẹ́ sọ tèmi mọ́. No, Yomex, ẹ má bẹ̀ mí o, ẹ má bẹ̀ mí o. Wàláì mi nígbàgbé eléyìí tó tiẹ̀ jáde yìí mi nígbàgbé.
Ǹjẹ́ ajé wà jẹ́ ajé kí gbogbo etí tó ń gbọ́ mi? Tó bá jẹ́ ọmọ Yorùbá gidi, ní ìsàlẹ̀ àkójọ, ní ìsọ̀rọ̀ Yorùbá. Àìrájẹ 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 o. Ajé ọlọ́pàá jẹ́ lọ́sà bá ń jẹ́. Ẹ̀rọ kùsàjẹ́ ẹ̀rọ sọ̀rọ̀. Ajé ní kẹ̀kẹ́ lọ́wọ́ ní kẹ̀kẹ́ lọ́wọ́ ní kẹ̀kẹ́ lọ́wọ́ ní kẹ̀kẹ́ lọ́wọ́ ní kẹ̀kẹ́. Lọ́kàn náà tó ní ayé ajé jẹ́ ló fẹ̀ sí ní falájẹ nínú. Ajé jẹ́ ló fẹ̀ sí falájẹ ní. Ajé ìjà ní gbogbo ẹgbẹ́ bá jẹ́ ọjọ́ ajé ìjà ní yìí yóò òkèlè yóò bá wọ́dẹ̀. Ajé ìjà yóò bá wọ́dẹ̀. Ajé ìjà yóò bá dé.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe àyíkó kan kì í kó kàn wọ́n lára. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ṣé ẹ̀rọ ọmọ eléégún? Ayé ẹ ti bàjẹ́ sí mi lọ́wọ́ jẹ́ bí sí. Dágunró ni, Dágunró lorúkọ ẹ, Ọ̀jẹ̀bísí. Ẹ ṣáà ní sùúrù. Ọ̀jẹ̀bísí, Ọ̀jẹ̀bísí, ah, ọlọ́ọ̀bá o, àṣẹ́nu mi yìí ń bí àwọn èèyàn nú. Ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ báyìí. Ọ̀yọ́ máa láàfin ni mí, òjò pàṣẹ kẹrẹmádẹ, ọmọ Àtìbà, ọmọ àjòwú yọkọ lẹ́nu tọ̀ọ̀tọ̀ níkun àjìfà, ọmọ ajílà lẹ́ẹ̀ṣọ́, ọmọ afọjọ́ gbogbo dára bí egbin. Ìdómòkún ni mí, ọmọ àfìbọn ṣọ̀pá. Gbogbo àwọn bàbá ńlá bàbá mi, olúọdẹ ni wá, ìbọn náà fi ń ṣọ̀pá. Ìdómòkún akínlàjà, èpò tí pọmọ ìyá ẹ̀kọ́ tó rántí ọmọ lọ́mọ, èpò tí ò lọ́kọ kọ̀, èpò tí ò lọ́kọ fẹ́, tó mú un gíngín tó fi gbọkọ lọ́wọ́ ọlọ́kọ. Èmi lọmọ ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fọláàfin. Èmi lọmọ gbádẹ́rú gẹ́gẹ́ ṣé kí níyùn lẹ̀kẹ̀. Ẹ wo, inú mi dùn. Ṣé rí ìwọ̀nba tí mo kàn fẹ́ ṣe mí ní pé wàláì tàláì, Kí Ọ̀jẹ̀bísí, ó dà pé irun tó wà lójú mi yẹn ó ń deceive ẹ, bóyá kí n zoom kó wo ẹni tó ń bá sọ̀rọ̀. Ọ̀jẹ̀bọ̀dé, ìwọ sí mi, ọmọ mi ló jẹ́. Ọ̀jẹ̀bọ̀dé, ìwọ lọ kú agbádá wọ̀, ó ń ta sí èmi. Jọ tó lọ́lọ́ kẹ́nì kọ́kọ́ máa pè mí jọ à. Kí ni gbogbo eléyìí gan? Mo ti sọ fún ọ pé mo fẹ́ ṣe ṣó, ẹ má pè mí. Ọ̀jẹ̀bọ̀dé, ìwọ ń ta sí èmi. Ọ̀jẹ̀bọ̀dé, ó ń ta sí èmi. Ọ̀jẹ̀bọ̀dé, à Dágunró, màá wá fún ẹ ní sample díẹ̀. Alákọ̀ọ́kọ́, àdàbí tó bá jẹ́ ẹ̀mí Mọ̀rúfù, ààrẹ Almaruf, ọmọ ọ̀ràn míyàn lọ́yọ̀ọ́ lé, tí n bá jẹ́ ọmọ àlè alákọ̀ọ́kọ́, wàá kọ́kọ́ wá lọ àwọn tó júwe fún òjúwe fún ẹ dáadáa, bóyá kí n sọ lé wa fún ẹ ẹni tó ń sọ̀rọ̀. Alájì, mò ń ṣe ṣó lọ́wọ́, ẹjọ́ ẹ jẹ́ kí n parí nǹkan tí mò ń ṣe, ẹjọ́ ẹ jẹ́ n parí nǹkan tí mò ń ṣe, ẹjọ́ mi ìfẹ́ mi ní pẹ́bẹ̀, bóyá wàá mọ̀ kí ló dé gan báyìí à, bóyá wàá mọ ẹni tó ń sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n sọ tọ̀rọ̀ fún yín. Ṣe rí Dágunró, èmi ni Dágunró fẹ́ máa fi pa Dágunró. Ìwọ ọmọ eléégún tí mo mọ̀ ẹ́, tí mo mọ̀ ẹ́ lọ́sùn dáadáa, tó o mọ ẹni tó ń bá sọ̀rọ̀, wọ́n kàn dárúkọ Almaruf. Ó dà pé o máa ní láti lọ wo fọ́tò mi. Èmi ló wá ń ta sí, èmi ló ń ṣépè fún, ló ń pè lọ́mọ àlè. Àdàbí tó bá yẹ pé àwa ṣe inú kan pẹ̀lú Yorùbá, tó bá jẹ́ pé gbogbo àwa tó kú yìí àfi ọkàn bá Yorùbá lọ, ó lé èpè ẹ máa ṣẹ. Àmọ́ mi ní kí ìbẹ́ fi iyọ̀ lé nísìnyí, má sì máa bẹ́ẹ̀ fepo pa lórí. Èmi sọ̀rọ̀ pé mi ìmọ̀ ẹni àwọn boys mi tó máa ń kẹ́gbalé lọ́wọ́, tó bá ń sọdún eégún, tó bá ń ṣe eégún ní Òṣogbo, ó rò pé mi ìmọ̀ ẹ. Ọ̀jẹ̀bọ̀dé, ìwọ ọmọlé ogbó, èmi ló ń ta sí, èmi ààrẹ ìwọ ń bá wí, èmi ló ń pè lọ́mọ àlè. Wà lẹ́tọ̀ọ́lẹ̀ kò gbẹnu ààrẹ Gani Adams kó pè mí ní ọmọ àlè, kò tó bẹ́ẹ̀. Ààrẹ kò tó bẹ́ẹ̀ kí ààrẹ pè mí ní ọmọ àlè. Ẹjọ́ yín yàn, níbo lẹ ti rí mi tí mo ti bú ààrẹ? Ṣé kí n ṣe ṣó nígbà tẹ́ ẹ̀ ń gbé pè jáde, adẹ̀ ń sọ fún yín pé gbogbo òlú wọ́n ń bínú sí yín, ìwọ tún wá lọ bọ́ta, ìwọ Ọ̀jẹ̀bọ̀dé, ò ń bọ́ta, ò ń ṣépè fẹ́mi. Tó ti gbàgbé pé gbogbo download ẹ wà lọ́wọ́ mi? Àwọn boys mi tó gbá nígbà kan, wà láìtàlẹ̀, wàá ṣẹ̀ṣẹ̀ wàá ja ìyá ẹni. Mo fi ọlọ́ọ̀bùra àti gbogbo nǹkan tí mo wá gbójúlé. Èmi ni wọ́n, ìwọ tó yẹ pé àwọn boys ẹ tó ń kẹ́ gbalé lọ́wọ́, tó bá ń sọdún lóṣogbo nílé ogbó, ó rò pé mi ìmọ̀ ẹ́, ó rò pé mi ìmọ̀ ẹ́. Ó dà pé o ò lajú, irun tó wà lójú mi yẹn kò jẹ́ kó mẹ́ tó ń bá sọ pé àgbàdẹ ti dé ni. Ìwọ tó jẹ́ pé ọmọ mi ni ẹ, ìwọ lọ kágbádá wọ̀, ó ṣe bí bàbá. Ọ̀jẹ̀bọ̀dé, ó ṣe bí bàbá. Ìwọ Dágúnrò, ó ṣe bí bàbá, ó fi àṣẹ sẹ́nu. Sẹ́yìn tẹ́ ẹ fẹ́ tún Yorùbá ṣe rèé. Mo sọ níjẹta níjẹni pé kí ọ̀gá yín jáde kó wá debunk. So ẹ̀yin ló rán jáde sórí èpè yẹn, ẹ wá mú èpè yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan kẹ́ mú lọ. Ọ̀jẹ̀bọ̀dé, ìwọ wàláì mo mọlé ẹ lágége. Gbogbo àwọn boys mi tí wọ́n súnmọ́ mi bí àwọn àbúrò mi tó o ti gbá tó wájú wá sọ́wọ́ ẹ tó ń gbẹ.